Of the voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́ ó tó wa.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ oríran mi òun lèmi ń ṣe. Iṣẹ́ oríran oníkálukú òun ni ká ẹ jẹ́ ká tẹra mọ́. A kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tí ẹ dẹ̀ ti ń gbọ́ mi lówùúrọ̀ yìí. Ètò àtẹ́lẹwọ́ ẹni òun ló ń gorí afẹ́fẹ́ ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ẹ̀yin tèmi, ẹ kúkú mọ̀ pé ní ọlọ́pẹ́ lèmi. Gbogbo ìgbà ni máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Aláùràbí, torí pé kí ni àfi ká dúpẹ́, àfi ká dúpẹ́, torí àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi tó ti fà mú. Kí ni àwa jẹ́? Kí làwa mọ̀ ọ́ ṣe? Kí la mọ̀ ọ́ dá lára tá a fi wá máa sọ pé ní a lè dúpẹ́? Ọpẹ́ lèmi máa ń dá ní gbogbo ìgbà o, ni mo fi máa ń sọ yí pé ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹ̀bà, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Ẹni Olúwa ṣe lóore ò kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà o. Hallelujah, mo wá dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà o. Ẹ tún máa wò ó pé ní níbo ni Yèyé Oge bá yọ yìí? Tá a bá pe Jésù, tá a bá pe Ànábì, lábẹ́ kí ni? Lábẹ́ pé ní Ọlọ́run kan ṣo náà ni gbogbo wa ń sìn. Ọlọ́run kan ṣo yìí náà ni a máa dúpẹ́ fún. Àwọn Kìrìsìtẹ́nì wọ́n á ní lórúkọ Jésù, bàbá gba ọpẹ́ wa. Bàbá gba ọpẹ́ wa yẹn, wọ́n ti fi clause sí, wọ́n ti pe Ọlọ́run. Ọlọ́run ni wọ́n ń pè. Ọlọ́run kan náà yìí ni àwa Mùsùlùmí náà ń pè. Táwa náà fi máa ń dúpẹ́ ní gbogbo ìgbà. Tá fi máa ń sọ yí pé ní Alihamdulilayi Rabbil Alamin. Ọlọ́run là ń dúpẹ́ fún. Torí pé kí ni? Ọlọ́run ni ọba tí ọpẹ́ yẹ. Ní gbogbo ìgbà a gbọ́dọ̀ máa dúpẹ́. Èmi wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tó ṣọ́ mi láti ìjẹjọ, tó tún ṣọ́ mi padà sórí ètò yìí. Nígbà tí mò ń lọ níjẹjọ, mò ń dágbére fún yín pé má sàlám. Ìgbà tí mo tún wá jí sáyé lónìí tí mo tún bẹ̀rẹ̀ ètò, mo tún wá ń sọ yí pé ní alihamdulilayi. Ọlọ́run náà lọ́pẹ́ tọ́ sí, torí pé kí ni? Ọlọ́run tó pa wá lálẹ́ àná, tó jí wa lálẹ́ àná, tó jí wa lówùúrọ̀ yìí. Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe? Tá a bá ti sùn, a ti dòkú. Bẹ́ẹ̀ tá a bá jí sáyé níjọ́ kejì, la mọ̀ yí pé ní a ṣì wà láyé, ẹ̀mí ṣì wà lára wa. Tọ́lọ́run bá sọ wípé bá a ṣe sùn yẹn, a ní jí mọ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí nílé, ara wo gan-an la fẹ́ fọlọ́run dá? Kóòtù wo gan-an la fẹ́ mọ́ Ọlọ́run lọ? Nítorí ẹ̀, gbogbo ìgbà ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ Ọlọ́run tí ò dẹ̀ fi wá sílẹ̀, èmi mo wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ lówùúrọ̀ yìí pé Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, ẹ máa wò pé ní kí ló dé tí Yèyé Oge dẹ̀ ń dúpẹ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́, torí ọ̀pọ̀ èèyàn báyìí ni a jọ sùn lálẹ́ àná, tó dẹ̀ jẹ́ wípé ní wọ́n ń túfọ̀ wọn láàárọ̀ yìí. Nígbà tí tiwa ò wá rí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ wà nílé náà, ẹ bá mi dúpẹ́. Ẹ̀yin náà ẹ dúpẹ́ láyé ara yín pé ìwọ Ọlọ́run o ṣé o. Gbogbo ọ̀nà tó bá lè fi dúpẹ́, Òun ni kó o fi dúpẹ́. Tó bá wà lórí ìkúnlẹ̀, kó o dúpẹ́, Ọlọ́run lè gbà á lọ́wọ́ ẹ̀. Tó bá wà lórí ìdúró, kò sí ọ̀nàkọnà tó wà tó fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó Ọlọ́run ò gba ọpẹ́ ẹ̀, torí pé kí ni? Ọlọ́run ọba ò dàbí àwa ènìyàn. Àwa ènìyàn la máa wò yí pé ní mo ju lágbájá lọ ńgbà tó fẹ́ kí mi, kò kúnlẹ̀. Mo ju tàmẹ̀dù lọ ńgbà tó fẹ́ kí mi, kò dọ̀bálẹ̀. Ọlọ́run ò kò rán wa níṣẹ́ gbogbo yẹn o. Bó wà lórí ìdọ̀bálẹ̀, bó ń yin Ọlọ́run, bó ń kí Ọlọ́run, ó ń gbà lọ ni. Bó wà lórí ìdúró, bó ń yin Ọlọ́run, bó wà lórí ìrìn, ó ń jẹun lọ́wọ́ gan, ó ń yin Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń ṣe oore yẹn fún ẹ. A dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè. Gbogbo ìgbà kígbà tí a bá ti ń sùn, tá a bá ń jí, ẹ jẹ́ ká máa sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, mo dúpẹ́ rírí jẹ, mo dúpẹ́ rírí mu, mo dúpẹ́ rírí ná, mo dúpẹ́ rírí lò, mo dúpẹ́ pé o jí mi sáyé lówùúrọ̀ yìí. Olúwa ò ṣé o. Ẹ̀yin tẹ́ wá ń wò wá nílé, gbogbo ọ̀nà tẹ́ fi máa máa rí owó, tẹ́ máa máa fi ra dátà, tẹ́ fi máa máa wò wá, àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, àpò ẹnìkankan yín ò ní gbẹ. Ọlọ́run ọba máa ṣe àlékún oore fún gbogbo wa. Àmín. Ètò Àtẹ́lẹwọ́ Ẹni ló gorí afẹ́fẹ́ níkànnì Àlìyámóyè TV and Radio. Ọlájùmọ̀kẹ́ Abbas lèmi ń jẹ́, tí gbogbo yín máa ń pè mí ní Yèyé Oge Federal. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń like prógráàmù mi, tí ẹ̀ dẹ̀ ń bá mi share ẹ̀. Iná ò ní tọ́wọ́ yín o. Gbogbo ibi tẹ́ ti máa máa rówó báyìí lọ́lọ́run máa máa bùkún yín lágbára àṣẹ ti Ọlọ́run. Àtẹ́lẹwọ́ ẹni, gbogbo wa la mọ̀ yí pé ní àwọn àgbàlagbà máa ń sọ yí pé ní àtẹ́lẹwọ́ báyìí la bá là, àmẹ́ tó kọ́ ohun tó ní kálukú fẹ́ jẹ́ láyé, Ọlọ́run ti mọ̀ ọ́. Ṣùgbọ́n ṣá, tí a bá fìgbìyànjú kún, ìdààmú máa ń pọ̀ fẹ́ dà. Ní ìgbà ayé àwọn bàbá wa látijọ́, tí wọ́n bá bí ọmọ, àwọn bàbá wa máa ń sọ yí pé kinní kan ní àkọsẹ̀jayé. Àkọsẹ̀jayé yìí làwọn bàbá wa máa ń wò lórí àwọn ọmọ tó ń bí nígbà yẹn. Tó bá ti wo àkọsẹ̀jayé yìí, wọ́n á ti mọ irú iṣẹ́ tí ọmọ yẹn máa ṣe, irú òwò tó lè ṣe tó bá dàgbà, irú ọ̀nà tó lè tọ̀, irú aṣọ tó lè wọ̀, irú oúnjẹ tó lè máa jẹ. Gbogbo ohun tó bá jẹ́ èèwọ̀ ọmọ yẹn, tọmọ yẹn máa fi jẹ́ èèyàn láyé nínú àkọsẹ̀jayé yìí, òun ni àwọn bàbá wa ti máa ń mọ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa máa bá ọmọ yẹn ṣe follow up ẹ̀, tí àwọn Yorùbá ń pè ní ṣísẹ̀ntẹ̀lé tó bá kàn. Ṣùgbọ́n lóde òní, ọ̀làjú ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Ọ̀làjú ò jẹ́ ká mọ ohun tó ń pè ní àkọsẹ̀jayé mọ́. Dépò pé ní kí ni ẹlòmíì ó kàn ń ṣiṣẹ́ oníṣẹ́, ó wá rí i pé òun ń ṣe léyìí kò bọ́ sójú ẹ̀, òun ń ṣe tọ̀hún kò bọ́ sójú ẹ̀, títí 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 tírú ẹni bẹ́ẹ̀ fi máa dọjọ́ ogbó. Tó bá wá dàgbà tán, àwọn èèyàn á máa wá sọ̀rọ̀ wípé ó ti fi òwúrọ̀ ẹ̀, ó ti fi ṣeré. Kì í ṣe pé irú ẹni bẹ́ẹ̀ fi òwúrọ̀ ẹ̀ ṣeré o. Nítorí pé kí ni, kò mọ ọ̀nà àbáyọ ni. Ọ̀làjú ti jẹ́ kí gbogbo wa ká gbàgbé ohun tí ó yẹ ká ṣe. Ṣùgbọ́n látara àtẹ́lẹwọ́ ẹni yìí, tí a bá fi ìgbìyànjú kún, oníkálukú á mọ̀ pé ní ọ̀nà tó yẹ kóun tọ̀ ni. Ẹlòmíì tó ń lọ léèwé, ó kàwé débi gíga, ó gboyè rẹpẹtẹ, láì mọ̀ yìí pé kì í ṣe sàtífíkẹ́ẹ̀tì yẹn gangan lòun máa fi jẹ́ èèyàn. Ṣùgbọ́n nígbà tóun náà bá dàgbà, tó bá tún fi gbìyànjú kún un tó máa fi jẹ́ èèyàn gangan lẹ́yìn tó ti gboyè yẹn, wọ́n á jẹ́ kó mọ̀. Tó bá ṣẹ̀ṣẹ̀ wá tọ̀ ọ́, tó wá rí i pé gbogbo nǹkan ń bọ́ sójú ẹ̀, á máa ní wẹ́, mo kú ní sàtífíkẹ́ẹ̀tì mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Lówùúrọ̀ yìí, àlejò wa tí máa gbé wá, tí mo gbé wá sórí ètò lénìí, ọmọ kékeré ni wọ́n, kọ́lọ́run túbọ̀ dà wọ́n lágbà. Ṣùgbọ́n ọmọ kékeré tí ó ti ṣe ohun tí àgbàlagbà ń ṣe ni. Tẹ bá ń gbọ́, ó pọ̀, ó pọ̀. Àlejò wa ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé kí ni, ẹni tí ó bá ń ṣe iṣẹ́ ọwọ́, tó dẹ̀ ń ṣe àṣeyọrí nídìí iṣẹ́ tó ń ṣe yìí, tó jẹ́ pé ní ohun mèremère tí èèyàn ń gbélé ayé ṣe ni ẹni yìí ti ṣe láti ara iṣẹ́ ọwọ́ tó ń ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ó pọ̀ àbí ó pọ̀?
Bí àṣà àwọn tèmi, wọ́n á ní ó pọ̀, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ṣùgbọ́n kó tó di pé mo gbé àlejò wa wọlé, ṣe mọ̀ wípé ní èmi èèyàn kan ló jẹ́ kẹ́ máa rí mi wò, àwọn kan ló ṣe onígbọ̀wọ́ ètò yìí tán jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran, tán dẹ̀ jẹ́ kẹ́ máa gbọ́ mi. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n polówó ọjà wọn kájé wọgbá ní wìtìwìtì. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò mí, ẹ̀yin náà ẹ lè gbé polówó ọjà yín wá sí orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Gbogbo bá a ṣe ń polówó ọjà yìí, owó péréte ni, kì í ṣe owó tó ga ni lára rárá. Mò ń bọ̀ ná, mi ì tí ì dé.
Ẹ ló wá lórí. Ìsàlẹ̀ wo, ìsàlẹ̀ ló mórí wọ́.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ojúmọ́ ti mọ́ ara mi, ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì ká túnra mú oníṣẹ́ ọwọ́ alákọ̀wé.
Mo kí aláṣẹ àti olùdarí House of Ziana. House of Ziana ó wà ní nọ́mbà 52 Ọlọ́runṣògo Road, níwájú Agape Church, iwájú Redeemed Church gangan gangan. Ẹ ti rí ilé funfun báláwú tí wọ́n kọ House of Ziana sí iwájú ẹ̀. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ House of Ziana, àwọn náà jẹ́ kẹ́ máa rí ètò Àtẹ́lẹwọ́ Ẹni, kẹ́ máa rí wò ketekete. Bákan náà ni mo kí olùdarí iléeṣẹ́ Tausaf Hajj and Umrah Services. Àwọn náà ni Sheikh wa Abdulwazi Mustapha Adesina. Bàbá ni aláṣẹ àti olùdarí Tausaf Hajj and Umrah Services. Ẹ̀yin wá fẹ́ ṣe visa lọ sí Canada, lọ sí UK, USA, ìlúkìlú tẹ́ ẹ bá fẹ́ lọ, tẹ́ fẹ́ ṣe visa, tí visa ń dà yín láàmú àbí ẹ ti ṣe rí tí wọ́n ń já yín kulẹ̀, ẹ máa bọ̀ tààràtà wá sí nọ́mbà 9 Solanke Street, Abiola Way, lẹ́yìn Laroy Suite Hotel. Ẹ rí Tausaf Hajj and Umrah Services Board níbẹ̀. Ẹ̀yin ẹ ṣáà kàn béèrè fún aláṣẹ àti olùdarí. Tíkẹ́ẹ̀tì yín náà kò gbẹ́yìn o. Ṣe rí n tí àwa ń ṣe níbí, a kì í hèèrà tí kò ní ọmọ nínú. Ẹ̀yin ẹ bá wa dòwò pọ̀, kẹ́ ẹ wá wo èrè rẹpẹtẹ tí ẹ máa jẹ níbẹ̀. Àìmọye èèyàn ni a ti kó lọ sí Hajj. Bákan náà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, a wà lórí iṣẹ́ àwọn tí ó ń lọ sí UK. Ṣé wá rí tí ẹ bá gbé tíkẹ́ẹ̀tì yín wá síbí àbí físà yín, láàárín ìṣẹ́jú péréte iṣẹ́ yín ti jáde. Ẹ̀yin náà kọ sára sí wa pé ní "Bàbá, ẹ ṣé, ẹ kú iṣẹ́." Àwọn tá a ti ṣe fún wọn ti dúpẹ́, ẹ̀yin náà máa dúpẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ ti máa wo ìyá wa kan ní ẹ̀gbẹ́ mi. Mo sọ fún yín, mo ní small body big engine. Ìyá wa ló ń jẹ́ bẹ́ẹ̀, small body big engine. Ìyá wa tẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí, ẹ kàn lè rí wọn ní ọmọ kékeré. Wọ́n lè dàgbà, wọ́n lè kéré lójú, àgbàlagbà ni wọ́n níkùn nídìí iṣẹ́ tí wọ́n ń ṣe. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe yìí tó yẹ pé ní ọmọọṣẹ́ rẹpẹtẹ ló wà ní ọ̀dọ̀ wọn, tó dẹ̀ ti gbé ohun mèremère ṣe ní inú ẹ̀. Ẹ jẹ́ kí n kí ìyá wa kí a lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Ìyá wa, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ilé ńkọ́?
A dúpẹ́ ma.
Àwọn kan ńkọ́? Baálé wa ńkọ́? Ṣé ẹ bá mi tọ́jú wọn kẹ́ ẹ tó jáde? Ṣé ẹ dágbére fún wọn pé yèyé oge ń pè yín?
Bẹ́ẹ̀ni ma.
Ó dáa. Ẹ ṣé ẹ bàbá fi nǹkan rán yín sí mi?
Sí wàhálà ma.
Ó dáa, lágbára Ọlọ́run, àpò bàbá ò ní gbẹ, àpò tiyín náà ò ní gbẹ.
Àmín ma.
Ìyá wa, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ìyáàfin Suliat Olúwanífẹ̀mí Abati.
Ìyáàfin Suliat Olúwanífẹ̀mí Àbàtì. Olúwanífẹ̀mí náà abẹ́yìn tájọ wà ní agbára Olúwa ò nífẹ̀ẹ́ yín. Olúwa nífẹ̀ẹ́ gbogbo wa. Ìyáàfin Olúwanífẹ̀mí, ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tí ẹ̀yin yàn láàyò gangan tí orí ràn yín?
Ẹ ṣé olóòtú. Iṣẹ́ aránṣọ ni iṣẹ́ tí èmi yàn láàyò tí àwọn olóyìnbo ń pè ní fashion designer.
Iṣẹ́ aránṣọ, fashion designer. But máa ń gbọ́ pé ní àwọn kan ń pera wọn ní tailor, àwọn kan ń pera wọn ní fashion designer. Kí ni ìyàtọ̀ tailor, kí ni àti fashion designer?
Ẹ ṣé mà. Ìyàtọ̀ tailor àti fashion designer, ìyàtọ̀ wà níbẹ̀.
Kí ni àwọn ìyàtọ̀ yẹn?
Tailor òun ni àwọn gbọ̀ngànjọ gbọ̀ngànjọ tó máa ń gbé machine séjìká, tó máa ń ránṣọ tó tú, aṣọ yín tó tú tẹ fẹ́ rán, àwọn tailor nìyẹn. But fashion designer, ẹni tó ń ránṣọ tuntun, tó ń ránṣọ ready made, tó ń ránṣọ tó máa buyì kún yín ni àwa tá ń pera wa ní fashion designer. Bí ẹgbẹ́ wa ní tí a bá máa bèrè ASTAFAD, Association of Tailor and Association of Fashion Designer, òun ni ẹgbẹ́ wa.
ASTAFAD.
Bẹ́ẹ̀ ni mà.
ASTAFAD, Association of Fashion Designer.
Designer.
Ẹ̀yin tẹ́ bá pera yín fashion designer yìí, tẹ́ bá ríra yín níta, báwo lẹ ṣe ń dára yín mọ̀?
Tí wọ́n bá ti kí wa ní pé amúnidára, a ti mọ̀ pé fashion designer ẹni tó kí wa, a dẹ̀ dá padà ní pé á dára fún wa.
Amúnidára. Á dára fún wa. Ẹ ti mọ̀ pé ní ẹni yóò ṣe tailor, fashion designer ni.
Ara wa ni. Bẹ́ẹ̀ ni mà.
Á dára fún gbogbo wa o.
Àmín mà.
Ìyá wa, iṣẹ́ fashion designer yìí, ṣé ẹ̀yin fúnra yín ṣe é kọ́ ni àbí ẹ mú tọ̀run wá?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Nítorí pé tí wọ́n bá sọ fún ọmọ wípé kó kọ́ṣẹ́ ní àkókò tó bá yẹ, ó máa ń wúlò fún un. Mo kọ́ ọ ni láti ìgbà tí mo wà ní JS3 tí mo ti ń lọ ilé ìwé. Tí bá ń dé láti ilé ìwé, màá lọ ibi iṣẹ́.
Ẹ máa lọ ibi iṣẹ́.
Tí bá dé láti ilé ìwé, màá lọ ibi iṣẹ́.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe wá kọ́ iṣẹ́ yìí, Nígbà yẹn, ẹ ṣì wà léwe dáadáa.
Bẹ́ẹ̀ni mà.
Kí ni àwọn ohun tí àwọn ọ̀gá yín máa ń ṣe fún yín, ìdojúkọ tí ẹ̀ ń bá pàdé látọ̀dọ̀ àwọn ọ̀gá àbí senior ńgbà yẹn, torí pé kí ni ẹ tí ì lè lẹ́nu ọ̀rọ̀ ń gbogbo ìgbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn ìdojúkọ tẹ́ ẹ bá pàdé tẹ́ ẹ dẹ̀ ní faradà pẹ̀lú ẹ̀?
Ah, ìdojúkọ pọ̀, ìyá wa.
Ẹ bá wa yànnàná ìwọ̀nba díẹ̀.
Lákọ̀ọ́kọ́, wà lọ róúnjẹ.
Àgbábọ́.
Wà gbábọ́, wà lọ róúnjẹ tí o tó bẹ́ẹ̀ láti má jẹ́ Iṣẹ́ yẹn tó bá fẹ́ mọ iṣẹ́ lọ́dọ̀ àwọn senior ẹ̀.
iṣẹ́ yẹn.
Tàbí kọ́kọ́ wọn ẹ, wọ́n lè rán iṣẹ́ tó ọ̀gá bá gbé fún senior, tí ọ̀gá ò bá sí nílé, ìwọ tó jẹ́ junior ló máa ṣe, tó dẹ̀ gbọdọ̀ má ṣe. Torí kó tó kan ọ̀gá, senior ló máa kọ́kọ́ rí tó máa fi iṣẹ́ rán yàn. Báwo wá ni èèyàn ṣe ní jẹ́ iṣẹ́ fún irú ẹni bẹ́ẹ̀ tí o mọ̀ pé o fẹ́ ṣe àṣeyọrí?
iṣẹ́ fún
Àbí tí ọ̀gá tó máa ní lọ fọ aṣọ mi nílé, lọ pọn mi sílé fún mi, ló ní jẹ́ ni nígbà náà lọ́hùn. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́, nísìnyí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ní faradà, ẹ dẹ̀ ṣe àṣeyọrí ní ìdí ẹ̀. Gẹ́gẹ́ bí iṣẹ́ amúnidára ṣe wá ń lọ ní àkókò yìí, torí èmi gan fúnra mi, kán má sọ fún mi, mo mọ̀ pé iṣẹ́ amúnidára ti kúrò ní wàsà, ó ti kúrò ní kèrémí. Ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kì í ṣe iṣẹ́ tẹ́ ẹ kọ́ ní ọ̀dọ̀ ọ̀gá yín lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí iṣẹ́ amúnidára ṣe wá ń lọ lákòókò yìí, báwo ni ẹ̀yin náà ṣe rí sí? Báwo ni iṣẹ́ yẹn ṣe, kí ni, báwo ni mo ṣe fẹ́ sọ improvement ẹ̀?
Ẹ ṣé olóòtú. Improvement púpọ̀ ó ti wà nídìí iṣẹ́ Amúnidára.
amúnidára.
Tẹ́lẹ̀, iron la fi ń lẹ stone fún customer. But ní ìsìn, àwọn olóyìnbó wọ́n ti gbé stoning machine wá tó jẹ́ pé lọ́wọ́ kan, tá bá ti tò, tá bá ti gbé lé, ó dúró wá mú nìyẹn, tá ti tọ̀nà sí. Ẹni fẹ́ lo stoning machine ní ìtì Nàìjíríà tá wà yìí tí iná ń ṣe ségesège, a ní generator. Nídìí ríránṣọ kẹ̀ ní, industrial machine ti wà tó jẹ́ pé tó bá tọ̀nà sí gẹ́rẹ́gẹ́ Ló máa ń lọ.
ló máa ń lọ. Tí ò sọ ní gbọ̀gọ́jọ gbọ̀gọ́jọ bíi ti tẹ́lẹ̀ mọ́.
tí ò sọ ní Bíi ti tẹ́lẹ̀ mọ́.
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run ọlọ́jọ́ èní á túbọ̀ máa ràn gbogbo wa lọ́wọ́.
Àmín.
Torí iṣẹ́ amúnidára
ó ti kúrò ní kèrèmí.
Ó ti kúrò ní kèrèmí.
Ah, ó dáa. Ẹ ṣé ìyá wa. Ìpèníjà wo wá ni ó wà nídìí iṣẹ́ amúnidára yìí? Ṣé mọ̀ pé kò sí bí iṣẹ́ ṣe máa wà náà tí ò ní sí ìpèníjà. Ìpèníjà wo gangan ni ó wà nínú iṣẹ́ amúnidára?
Bónígbá bá ṣe gbégbá ẹ̀ ló ṣe máa bá
pè é.
Ìpèníjà kọ̀ọ̀kan wà. Ah, nítorí wípé àwọn kan máa wà, customer yẹn gbọdọ̀ tẹ́ customer lọ́rùn náà, ìyẹn alákọ̀ọ́kọ́. Priority ẹ lórí iṣẹ́ ẹ, customer ni. Torí bó bá ṣe ṣe sí customer ni customer yẹn ṣe máa wá ní ọjọ́ mìíràn. Bó bá mú customer lálákọ̀ọ́kọ́ tó bá wá, tó bá ṣe ọ̀nà tí ò da fún un, kò ní láǹfààní àti wá níjọ́ míì. Tí customer bá dẹ̀ wá, iṣẹ́ ò lè tẹ̀síwájú. Torí oríṣiríṣi customer la máa bá pàdé.
Ẹlòmíì á jó ní wewewe.
Ẹlòmíì á jó ní wewewe. But ìwọ tó mọ̀ pé ẹni yìí ó fẹ́ gbowó lọ́wọ́ rẹ̀ yìí, ó gbọdọ̀ ní sùúrù Láti tẹríba fún customer ni.
àti tẹríba.
Ẹlòmíì dẹ̀ onísùúrù ni. Tí ìwà yín máa ṣe kí ni tó máa bá ara yín dọ́gba. Nǹkan tó ṣàwà, nǹkan tí èmi rí sí ni wípé kí èèyàn ṣe nǹkan tí customer fẹ́ fún un ni kò ní sí Ìjà.
ìjà. Ọlọ́run ọba á ràn gbogbo wa lọ́wọ́. Torí kò sí bí èèyàn ṣe máa rìn tí orí ò ní mì.
Kò sí o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, á bá gbogbo wa ṣe. Ẹ, ìyá wa, ẹ jọ̀ọ́, tí ènìyàn bá fẹ́ kọ́ iṣẹ́ amúnidára yìí, Ó wá kéré jù, ọdún mélòó ni ènìyàn lè lò tó máa fi di ọ̀gá iṣẹ́, tóun náà máa lè fọwọ́ sọ̀yà pé iṣẹ́ yìí mo kọ́ ọ ní àkọ́yege?
Ó kéré jù, ọdún 2.5.
2.5.
Bẹ́ẹ̀ni. Nítorí pé òun ṣiṣẹ́ táwa kọ́ nígbà yẹn là ń ṣe nísìn. Oríṣiríṣi nǹkan ló ti advance. Tá bá lọ sí online, oríṣiríṣi style ló ti gbé jáde sí ibẹ̀ tó jẹ́ pé èèyàn ló máa lo
ọpọlọ ẹ̀.
Ọpọlọ ẹ̀ láti fi sọ̀rọ̀ kalẹ̀. Tọ́mọ bá lọ déédéé ni o. Tí ò ń ṣe mo wá lénìí,
mi wá lọ́la.
Mo wá lọ́sẹ̀ kan, mi wá lọ́sẹ̀ kan. Bọ́mọ bá ń lọ déédéé, tó dẹ̀ ń lọ síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ déédéé.
Tí ò ń ṣe ibi tọ́gà máa ṣiṣẹ́ lénìí tán ní ṣe lọ́la.
Tó dẹ̀ jẹ́ pé ọmọ náà, òun náà ń sọpọlọ ẹ̀ kalẹ̀, ó ń practice ní ọ̀nà tó tọ́, tí ó ń ṣe pé ó gbé nǹkan tí ó gbé ọ̀tọ̀ nìkan tó gbé sí ọkàn.
Àwọn ọmọ yẹn tán bá fẹ́ ṣe practice, ṣé aṣọ customer lẹ máa ń gbé fún wọn ni àbẹ máa ń ní kán máṣọ wá láti ilé?
Wọ́n máa máṣọ wá láti ilé ni.
Wọ́n máa máṣọ wá láti ilé.
Bẹ́ẹ̀ ni mà. Torí
Ọ̀gá mi, aṣọ customer ló máa gbé fún wọn.
Ah, ìjọ tí customer bá ti káṣọ aṣọ ẹ̀ Ibẹ̀ ni wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Aṣọ ẹ̀ mọ́ ọmọṣẹ́ lọ́wọ́.
Torí ìjọ tẹ́ bá gbé fún wọn, wọ́n á ní ọmọṣẹ́ náà lẹ gbé fún.
Ó dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni àwọn àǹfààní tí ènìyàn wá lè rí látara iṣẹ́ amúnidára yìí?
Mo tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah, èmi náà bá yín dúpẹ́, èmi náà dúpẹ́ fúnra mi.
Mo tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, torí ìlàkọjá wà. Ṣé ìgbà tí wọ́n já ṣọ́ọ̀bù ni ká sọ ni ní 2019? Àbẹ̀wò ni a fẹ́ wí? Bọ̀ iṣẹ́ bí àṣà yèyé oge, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tán ni jẹ. Iṣẹ́ ọwọ́ ó yàtọ̀ sí òwò ṣíṣe. Bí a ṣe máa ná owó iṣẹ́ ọwọ́ ó yàtọ̀ sí òwò ṣíṣe. Iṣẹ́ ọwọ́ tí èèyàn bá dúró déédéé nídìí iṣẹ́ ọwọ́, ó ń pa ju salary ẹlòmíì lọ. Ó ń pa ju salary ẹlòmíì lọ. Torí skills, bí àṣà olóyìnbó, skills ló máa ń pe iṣẹ́ ọwọ́. Skills ló máa ń pe iṣẹ́ ọwọ́. Nǹkan tí èèyàn fọpọlọ ṣe ni.
Tó fọpọlọ ṣe.
Kò ń ṣe
pé èèyàn fẹ́ lọ sọ́jà lọ ra.
Rà á. Nǹkan tó bá fọpọlọ ẹ gbé kalẹ̀ ó yàtọ̀ sí nǹkan tí o fẹ́ rí ení tere èjì tere ní orí ẹ̀.
Orí ẹ̀.
Iṣẹ́ ọwọ́ da. Iṣẹ́ ọwọ́ da, ìyá wa, iṣẹ́ ọwọ́ da.
Ó dáa. Kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn ọmọ ọ̀dọ́ ìsìn tó wà níta tí wọ́n ń rìn kiri?
Àmọ̀ràn tí mo ní fún àwọn ọmọ ọ̀dọ́ ìsìn òun ni wípé kí wọ́n ṣe nǹkan tó ní ṣe ní àkókò tó níyì. Kó má bá fi ọjọ́ alẹ́ wọn ráre.
Ráre.
Ẹni tó bá kàwé kó fi iṣẹ́ kíkọ́ kún. Nítorí gbogbo ayé òde òní náà, ìwọ náà gbọdọ̀ máa tún fi ìwé kún. Níbi tí ayé lajú dé nísìnyí, èèyàn á kàwé, èèyàn á kọ́ṣẹ́, Méjèèjì á lè máa ṣe kíni, á lè máa ran ara wọn lọ́wọ́.
kọ́ṣẹ́. Á lè máa ran
Èmi tẹ́ ẹ wò lórí ìjókòó yìí náà, mo kàwé o. Mo kàwé.
Ẹ kàwé.
Kàwé.
Ó dáa. Ẹ ṣé ìyá wa. Ṣé wá rí ní orí ètò àtẹ́lẹwọ́ ẹni tí à ń ṣe ní ìkànnì Àlìyámóyè TV and Radio, àwọn oníṣẹ́ ọwọ́, gbogbo oníṣẹ́ ọwọ́ tá a ti ń gbé wá ni a máa ń béèrè àǹfààní lọ́dọ̀ wọn pé a ní àwọn ọmọ tó lè kọ́ṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń wá sọ́dọ̀ wa. Bí àǹfààní ọmọ mélòó lẹ lè fún wa tẹ́ máa bá wa kọ́ níṣẹ́ ní ọ̀fẹ́? A ní kẹ́ ẹ ṣe graduation fún wọn lọ́fẹ̀ẹ́ o. Ṣùgbọ́n ọmọ mi wà tó jẹ́ pé owó tí àwọn òbí ẹ̀ máa mú lọ sí ọ̀dọ̀ ọ̀gá láti lọ fi bẹ̀rẹ̀ iṣẹ́, òun ni ò sí tọmọ fi jókòó sílé tó di tó ń rìn kiri. Òun la fi gbé ètò yìí kalẹ̀. Bí àǹfààní ọmọ mélòó lẹ́yìn lè fún wa mà tẹ́ lè bá wa kọ́ níṣẹ́ lọ́fẹ̀ẹ́ lákọ̀ọ́yege?
Ẹ ṣé olóòtú. Ẹ̀yin náà mímọ̀ tẹ mọ̀ mí, ọmọṣẹ́ ti wà.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Lóní rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo sì lè fún yín ní àǹfààní ọmọ méjì.
Ìyá wa, kí ló dé? Ọmọ méjì péré.
Ah.
Tá a bá níjọ ọmọ méjì lọ kọ́?
Ẹ mọ̀ pé iṣẹ́
Nítorí pé a ní kẹ́ ẹ kọ́ wọn ṣẹ́ lọ́fẹ̀ẹ́?
Rárá o.
Kí wá ló dé?
Ẹ mọ̀ pé iṣẹ́ kíkọ́, tí wọ́n bá ti rí tí àwọn ọmọ yẹn bá tó bá ṣe pọ̀ sí, wọ́n máa wo ọwọ́ ara wọn.
Ṣé mọ̀ pé tí ọmọ bá ṣe pọ̀ lọ́dọ̀ èèyàn sí, lèèyàn náà ṣe máa ronú pé jẹ́ kí n ní branch mi.
Bẹ́ẹ̀ ni náà.
Jẹ́ kí ìletò mi kó pé méjì, kó pé mẹ́ta.
Yé mi.
Ẹ̀hẹ́n. Bọ́mọṣẹ́ bá ṣe pọ̀ sí ni tó wá wò pé, "Ah, ibi kótópó tá à ń lò yìí kò dẹ̀ gbà wá mọ́, ẹ jẹ́ ká tún gba bòmíì, ká pínra wa sí méjì." Mi ò sọ pé dandan kí ẹ fún wa láǹfààní ọmọ tó pọ̀, mo kàn tún sọ eléyìí gẹ́gẹ́ bí àmọ̀ràn ni. So Ọlọ́run á gbà fún wa, á gbà fẹ́yìn náà. Iṣẹ́ tẹ̀ ń ṣe, irinṣẹ́ yín kò ní dojú ìjà kọ yín. Lágbára Ọlọ́run, ẹ ti kọ́lé nídìí iṣẹ́ yìí, ẹ ti ṣe ohun mèremère, ẹ ti bímọ. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ ti fi ojú ọwọ́ yín kó jọ nídìí iṣẹ́ yìí, ẹ ní fi ẹ̀yìn ọwọ́ dànù. Èṣù ò dẹ̀ ní gba gbogbo ẹ̀ dànù ní ọwọ́ yín. Ẹ ṣé púpọ̀ pé a ti ẹ̀ pè yín, ẹ dẹ̀ jẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i fún aráalé, kẹ́ ẹ dẹ̀ sọ ibi tí ṣọ́ọ̀bù yín tí ó wà fún àwọn èèyàn.
Ẹ ṣé olóòtú. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ìyáàfin Suliat Olúwanífẹ̀mí Abat, tí orúkọ iléeṣẹ́ mi jẹ́ Olúwanífẹ̀mí Ultimate Stitches, tí a wà ní ẹ̀yìn police station Àdátán.
Ẹ̀yìn police station Àdátán.
Tí ẹ bá ti dé ibi ilé epo Mobil, ìyànà gẹ̀rẹ́gẹ̀rẹ́ tí ó wà níbẹ̀, tí ẹ bá ti ní Ìyá Abdullahi, wọn yóò mú yín dé iwájú ẹnu ọ̀nà wa.
Ọ̀dọ̀ yín. Ó dà, ẹ ṣé ìyá wa.
Yes, ma'am.
A ní rí jù báyìí lọ ní orí ètò yìí, ètò Àtẹ́lẹwọ́ Ẹni. Ìyá wa, kí n tó gbàgbé, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mọ̀ tẹ́ ẹ ṣe máa ń ránṣọ, ẹ̀yin náà lè gbé polówó ọjà yín wá sí orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni níkànnì Àlìyámóyé TV and Radio. Ká bá yín polówó ọjà yín, kẹ́ ẹ tún mọ̀yàn sí, káwọn èèyàn tún mọ̀ yín, káyé mọ̀ yín. Ẹ lè owó péréte ní owó tí ò ga ni lára rárá, òun ni a máa gbà ní ọwọ́ yín. A wá ní rìn jù báyìí lọ ní orí ètò Àtẹ́lẹwọ́ Ẹni. Tó bá máa fi dìwò yìí ní ọjọ́ 8, káfíńrí àti ayọ̀ pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bọ́tìnì mi tó ń bá mi sún sókè sún sísàlẹ̀, Riscot Olúwafúnmiláyọ̀, ẹ mọ̀ mọ̀ ṣe o, ẹ̀gbọ́n mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi náà, Wálé Elégbèdé. Àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran o. Mr. Wálé Kádàrá, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo alájọ wà ní ilé agbára tí à ń rọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀, à ń rọ́ bí ẹdun, à ń rọ́ bí òjò. So èmi tiyín ní tòótọ́, Jùmọ̀kẹ́ Abbas lèmi ń jẹ́, orúkọ mi ò yí padà. Èmi náà ni Yèyé Oge Federal tí gbogbo ayé mọ̀ mí sí. Èmi náà màá dàgbà, màá dògbò láṣẹ Ọlọ́run. Iṣẹ́ tèmi náà yàn torí rán mi, èmi náà ṣe ní àṣeyege, àṣeyọrí. Mi ò wá ní fi yín sílẹ̀. Lílọ tí mò ń lọ, mi ò lọ ní ti kú, mi ò lọ ní tàrùn. Àátúnfayọ̀ pàdé láṣẹ Elédùmarè. Ire àti àánú kó tọ̀ wá lẹ́yìn, kó máa bá wa lọ títí ayérayé. Mi ò rí jù báyìí lọ ní orí ètò Àtẹ́lẹwọ́. Ire o, ayọ̀, á fi pàdé.
Arákùnrin, tẹra mọ́, tẹra mọ́, tẹra mọ́ ṣe ìbẹ̀rẹ̀ iṣu níṣẹ́. Olólùfẹ́, tẹjúmọ́, tẹjúmọ́, tẹpá mọ́ṣẹ́, ọ̀la ń bọ̀ wá dá. Arábìnrin, tẹra mọ́, tẹra mọ́, tẹra mọ́ṣẹ́.